Títí di àsìkò yìí ni àwọn olórin ẹ̀mí káàkiri ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sì ń ṣe ìdárò ọ̀kan pàtàkì lára wọn tó tún ṣẹ̀ dolóògbé, ìyún ọ̀kan lára àwọn ìbejì Adégbòdù, olórin ẹ̀mí Táíwò Adégbòdù tó ṣaláìsí lójijì. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ìbẹ̀rùbojo ó ti mú ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí lórí ikú òjijì tó fẹ́ máa ṣẹlẹ̀ láwùjọ wọn báyìí. Ṣùgbọ́n tó yẹ pé àdúrà tí gbajúgbajà olórin ẹ̀mí ni tàbí ká ní ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára ni ló jẹ́ kí ara máa fu àwọn èèyàn pé àbí ìròyìn kan tó ti ń jáde tipẹ́ tẹ́lẹ̀ nípa ikú àwọn olórin ẹ̀mí àti nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn olórin ẹ̀mí àbó lè jó òótọ́ ọ̀rọ̀ ni, pẹ̀lú ọ̀rọ̀ tí gbajúgbajà olórin ẹ̀mí ni ìyẹn ajíhìnrere Olúbùkọ́lá Akíndé, ẹni tí ó gbayé mọ̀ sí Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù, pẹ̀lú àṣírí tó tú nípa nǹkan tí ó ń lọ yìí. Ẹ rántí pé bí a ṣe wọnú ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún tá a wà yìí, ìyẹn the 1st of March 2026, èyí tí í ṣe ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní ariwo ìbànújẹ́ máa sọ nígbà tí Táíwò Adégbòdù tó déédéé fò ṣánlẹ̀ tó sì kú lójijì. Ìkejì ẹ̀ Kẹ́hìndé Adégbòdù ni ló gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára láti kéde ikú kejì ẹ̀, ṣùgbọ́n tí Kẹ́hìndé tí kò sọ àṣírí ikú tó pa Táíwò. Bó tiẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ọ̀rọ̀ náà jáde, ìyẹn àṣírí ikú tó pa Táíwò, tá a jẹ́ kí ẹ mọ̀ pé ikọ́ kan tí wọ́n ń pè ní ikọ́ sẹ́mìísẹ́mìí, èyí táwọn olóyìnbó ń pè ní asthma, ìní ó ṣekú pa Táíwò, nítorí pé ọ̀gànjọ́ òru ìní kíní ọ̀hún dédé kì í mọ́lẹ̀ kí wọ́n sì tó rí kíní tán máa ń fi símú táwọn aláìsàn náà máa ń fà símú tán ń pè ní inhaler. Ẹlẹ́mìí ti gbà, àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin. Látìgbà náà ìní àwọn gbajúgbajà òṣèré àti olórin iná tí ń ṣe ìdárò Táíwò Adégbòdù, bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí Kẹ́hìndé ẹ̀ àti àwọn ọmọ tí ó fi sílẹ̀ sáyé lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Bùkọ́lá Akíndé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù tó kọ sórí ẹ̀rọ ayélujára inú mà tún mú ìfura wá tí àwọn èèyàn fi ń fura pé àbí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin ẹ̀mí ni. Ọ̀rọ̀ tí Bùkọ́lá Akíndé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù tó lọ kọ ìní bó ṣe lọ ń gbàdúrà wípé gbogbo àwọn pẹpẹ, ìyún pẹpẹ ṣọ́ọ̀ṣì tí wọ́n ń gbé àwọn ògo mì, ìyún àwọn ògo olórin ẹ̀mí, oníkọ́lọ́run máa fi wọ́n ṣòfò. Ó kọ́ báyìí pé ẹ̀yin pẹpẹ tẹ́ ń gbé àwọn ògo mì àti pẹpẹ àtẹni tó tẹ́, Ọlọ́run fi ń ṣòfò dànù. Bẹ́ẹ̀ ìní ó tún ṣe àmì sí àdúrà náà. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ń sọ wípé àbí àwọn pẹpẹ ṣọ́ọ̀ṣì kan àbáwọn gbajúmọ̀ wòlíì kan ló ń lo àwọn olórin ni. Ẹ sì rántí pé nígbà tí gbajúgbajà ọ̀dọ́mọbìnrin olórin ẹ̀mí ni Àdùkẹ́ Àjàyí, tágbègbè èèyàn mọ̀ sí Àjàyí Gold, tó kú ní nǹkan bíi ọdún kan àti oṣù mélòó kan sẹ́yìn, níṣe ni irú ìròyìn báyìí jáde wípé orí pẹpẹ kan tó gùn ni ló ti ṣe àgbákò ikú ẹ̀, tó sì jẹ́ pé àṣírí tí Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù náà tú yìí, ìyẹn irú àdúrà tó lọ gbà tó gbé sórí ẹ̀rọ ayélujára ìpè gbogbo pẹpẹ tó ń gbé àwọn ògo mi kí gbogbo wọn máa kọ́lọ̀ máa fi wọ́n ṣòfò ní làwọn èèyàn tó ń sọ̀rọ̀ pé kó má lọ jẹ́ pé irú ẹ̀ ó ń ṣẹlẹ̀ ní òótọ́ àti lódodo.